Èwo ń tọwọ́ yín?
Ọwọ́ mi kẹ̀, kò sí nǹkan kan lọ́wọ́ mi.
Ẹ kó ọwọ́ yín méjèèjì síbẹ̀, ẹ fọ̀.
Ah! Ah! Kí ni yìí? Bàbá, kí leléyìí?
Kí ni ìbá tún ṣe bí ò ṣe ẹ̀jẹ̀? Kí ni ìbá tún ṣe bí ò ṣe èérí? Ọwọ́ yín kún fún ìbànújẹ́, ọkàn yín kún fún èérí, ìdọ̀tí àti ẹ̀gbin. A fi ń ṣe olórí, ẹ bà orí olórí jẹ́ lọ. Gbogbo ẹ̀yin tá a fi ṣe aṣọ́gbà, ẹ sì sọ inú ọgbà di aṣálẹ̀. Mo fẹ́ kí ọmọ rú ọwọ́ tó ń gbé kiri kí n tó kí fá yín ni. Àní kí wọ́n má fi gbá godogodo gbọ́n mi mọ́. Wọ́n jí, wọ́n ń fi gbá godogodo gbọ́n mi. Bí gbọ́n mi gbọ́n mi bá gbọ́n mi, orí ara rẹ̀ ní gbọ́n lé. Àgbà tó gbé bùkà, orí ara rẹ̀ ní ó wù lé. Àní kí wọ́n má dáná ńlé, wọ́n dáná ńlé. Àní kí wọ́n má yan pàlájà, wọ́n yan pàlájà. Èèyàn kì í tajà erùpẹ̀ kó má gbowó òkúta.